Oh shit. Ẹ̀rùkú ńlá. Based on OTB Trend Cypher. Jẹ́ kọ́ mi. Gbé bọ́ọ̀dì ẹ̀. Gbé bọ́ọ̀dì ẹ̀. Gbé bọ́ọ̀dì ẹ̀. Gbé bọ́ọ̀dì ẹ̀.
Èmi lẹ́rù kú fẹ́ Yorùbá tó fẹ́ mọ Ìgbò tó ti fẹ́ fẹ́ mọ Haúsá. Ìyá yín ti fẹ́ mọ fọ́ọ̀mù ẹlẹgbẹ́ yín ẹ̀dẹ́ bí ẹ fẹ́ mọ Haúsá. Ṣé mo pé mo ṣẹ̀gbá dírípù tán? Gbogbo yín mo sì mọ fílípù tán. Fáwọn rápà ṣe rí ẹ̀jọ̀ lálẹ́ fẹ́ wá mọ fi bíìtì tán. Wọ́n ní ká sọ bó ti jẹ́ mi sọ̀rọ̀ wọ́n dá mi fílẹ̀ fún wọn máa tó tẹ́ wọ́n ní báwo ni tèmi ṣe jẹ́. Mo jẹ́ kó yé wọn kọ́pọ̀ lọ́yìn wo má lọ bẹ́ ọ̀. Ẹ̀bọ̀ra mi ti fi fọ́ọ̀kì jẹun. Jíire fi fi sí sọ́ọ̀sì kò ṣé mi lè fẹ́ máa bá fà títí sìgá sí máa fi bọ́kẹ́ẹ̀tì kúrò. Orí yìí ẹ̀.
Ó ṣe ẹrúkú ńlá jọmọ.
Ah ah. Switch switch.
Switch switch
Ah ah. Kai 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 kai. Ah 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 oh ah wọ́n sẹ̀ yẹ̀ wò ṣé sì le tẹ́ wò ṣé ti bàjẹ́ ní jẹ́ wò tí káìsẹ̀ bá ya wèrè ó lè bẹ́ wò wò irú mi ṣọwọ́, I'm one of a kind. Owó nìkan ni money on my mind. I go get am because still dey my side. Àwọn taro kan fẹ́ wa wọ́n stab up behind. Wọ́n ká pátá wọ́n ká kọ́ mo yahoo boy lọ́kọ́ àṣọ́mú àṣọ́mú níyàwó HIV yóò ti fa abẹ́jọ́ náà torí VIP pékélé pékélé wọ́n ní mo ya wèrè wọ́n lọ́mọ grandma kú mo tún lọ ya gèlè gbé borù gbé fìlà ìyá yín fẹ́ kúlà.
Ó ṣe
Kò ní afẹ́ ni ó bá ká pátá mi pátá tí mo ti fi gbá kátá mi kò lè jẹ́ fún yín ẹjẹ́ lọ́ra mi torí kẹ́ tó lò mí mo ti tura mi ojú ti rú ká ó ti tẹ́ pátá mi tó jí ó lè ṣiṣẹ́ ojú ti rú ká ó ti tẹ́ pátá mi tó jí ó lè ṣiṣẹ́.
Right. Okay. Mighty.
Ẹ̀fọ́ torí wọlé kí dodo yín dẹ̀ máa bẹ̀rẹ̀ takuntakun ti dé kí dodo yín dẹ̀ máa sàkó ẹni àwọn ti dé ẹni mi hẹ́mà dé ẹni gàdá máa hẹ́ never mind ti dé gbogbo mọ́kànlẹ̀kùn indọ́sí ẹ̀ṣin kùn òkú yìí dọ́fọ̀ ẹkùn mẹ́tì ṣálókọ̀lẹ̀kùn what's wrong wanna know I dey sing I dey rap enemy that just know àwọn tèmi dára tán is a boy never I think you know me from my class let me take it to my house let go to my villa I will give it to you later we go now call me the land no I will destroy your body 'cause my eyes full of blood ojú mi ti and I don't know anybody look at your city I will give it to how many bending your bending I don't like standing touch your toes and call you in the see me fasting up be my thing after trying give them thing after trying tí má ti rà gbogbo ṣì mi má dìde ẹ̀fọ́ máa ti ilẹ̀ wú bẹ́yà jíde fún máa ti mo ti dé dákọ́ bí ilẹ̀ fún mo bínú lọ́wọ́ give them give.
Try five. Oṣé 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 oṣé.
DJ Mo Music.
Call me Fizzy, AK, on my beat, AK, Sunshine Artist. Sorry for road to be try second cipher.
Ó ti yí wọn.
Bílẹ̀ mọ bílẹ̀ mi kì í ṣalága ìbílẹ̀. Dákúnú fẹ́ sọ̀kò dílẹ̀. Ẹ̀fọ́ mọ̀ yẹn sílẹ̀ kó ṣòwò ló ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ìṣesí náà ni, ẹrùkú náà ni. Ẹ̀sọ́ mi pé mi lé fún yíyá fanta. Èkó yíyá kọ́nà ìwọ kọ́ńtà. Àkọ́kọ́ náà rí wáyé ìwọ láti gbé wá báyìí mo ní kẹ́jà padà báyìí. Lórí pípẹ́ ẹ̀dá ọmọ tó kọ́ mọ báyìí báyìí. Iṣẹ́ rán mi ní àmútọ́ rán mi ní I'm go to ẹjọ́ this time mo máa jèrè mọ́ mi mi. If you know what I know, you will do as I do. You will dance, you will twist, you will burn up for me. I will give you the sweet, you will dance part of me. What is best? Ọlọ́pàá ayé sẹ́ni rọ́kọ̀ fẹ́ lókùn nílé bàbá. You just need to wash your time ẹ̀kẹ́ ṣe pápápá. Ah, ó ga ò, inú ẹ̀dá máa jù. Destiny kò dẹ̀ dá báyìí o. It has never done kò dẹ̀ wà pa báyìí o. Ẹ̀rọ tànà bí àwọn tó jẹ́bọ́ tó rí mi gbogbo ẹni wọ́n bí kásá. Ó ti wá gbọ́dọ̀ jẹ ẹni tó fún mi lágbára ju adé lọ jẹ. Ó fẹ́ pa mí gan lọ́rùn ọba ni kò jẹ. Ẹ wo, I'm not a slave to my hobby. I sing this song to everybody and they free my song. Ìwọ ni pé mo rap mo dẹ̀ flow lórí mic. That's why I sing my song mo dẹ̀ tún fi ń gbára kó my God àwọn ni object èmi ni subject àdúgbò ìdí wọn lè rọ̀ pọ̀
Oṣé oṣé bílẹ̀. Oṣé ìbílẹ̀ jọmọ.
We boss.
Ó yá mo ti gbaná, mo ti gbaná, bí ti Tọ́lámídé mo ti gbaná, ẹni rapper tó bá bẹ́ sí ó máa gbaná, ó máa gbaná, mo ní ó máa gbaná, mo ní ti bá bẹ́ sí mi ó máa gbaná, ó máa gbaná, ó máa gbaná, ó yá bẹ́ sí mi sẹ́ kó lè bá gbaná, kó lè gbaná, kó lè gbaná, ó yá ìbílẹ̀ wọlé dé pẹ̀lú búrọ́pà, fóyà wọn lẹ́nu bí zanga, èmi fagbó nílé mi àti zanga, anybody bẹ́ sí mi gan bí ti piper, tọ́kùn tọwọ́ piper, èso ọmọ ẹ̀mí kú sọmọ piper, èmi bàbá wọn, èmi bàbá yìí, anybody bẹ́ sí mi pa bí bàbá yìí.
Èmi bàbá yín, èmi bàbá yín, èmi bàbá yín,
Èmi bàbá yín gbé bọ́ọ̀dì ẹ̀, gbé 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 bọ́ọ̀dì ẹ̀, gbé bọ́ọ̀dì ẹ̀, gbé gbé bọ́ọ̀dì ẹ̀, gbé bọ́ọ̀dì ẹ̀, gbé gbé.
Gbé bọ́ọ̀jẹ̀, gbé bọ́ọ̀jẹ̀, mo ní gbé bọ́ọ̀jẹ̀.
DJ Mo Music.